Ẹ gbọ́ tuntun tí wòlíì Tìbẹ̀tán sọ nípa ààrẹ àná Olùṣègùn Ọbànjọ́. Ẹnu ọjọ́ mẹ́ta yìí láàrin inú fọ́nrán tí ààrẹ àná Ọbànjọ́ ti gbé báàgì wọn fúnra wọn nígbà tí wọ́n lọ sí airport, táwọn èèyàn sì ń sọ pé kókókó báyìí lára ọ̀tá bàbá Ọbásanjọ́ le. Bẹ́ẹ̀ làwọn kan sì tún gbóríyìn fún wọn pé bí wọ́n ṣe ń ṣe ń lu ọba náà ni wọ́n ti ṣe yìí ó, wípé bàbá ò tiẹ̀ wulẹ̀ lo àwọn ọlọ́pàá rẹpẹtẹ àbí kọ́ kó àwọn éèdì lóríṣìíríṣìí tó jẹ́ pé wọ́n máa bá wọn gbé báàgì gbé oríṣìíríṣìí. Wọ́n ní bó ṣe dáa náà ní. Ṣùgbọ́n kí ni bàbá Tíbẹ̀tán rí sọ nípa ọ̀rọ̀ yìí àti nípa irú èèyàn tí wọ́n pe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, pàápàá lórí gbogbo ipa tí wọ́n kó ní ọ̀rọ̀ ìdàgbàsókè Nàìjíríà? Ẹ wo, Alhaji Oríyọmí Hamzat náà gba díẹ̀ o nínú ọ̀rọ̀ bàbá Tíbẹ̀tán lọ́tẹ̀ yìí o. Bàbá Tíbẹ̀tán sọ díẹ̀ nípa Alhaji Oríyọmí. Kí ni wòlíì Tíbẹ̀tán sọ nípa Ọbásanjọ́ àti Hamzat Oríyọmí? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu wòlíì Marcus Tíbẹ̀tán. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ẹ wo bí ta bá Nàìjíríà dé, Nàìjíríà tó sọ fún wàrà àti fún oyin. Ẹ wo bí tó bá sọjọ́ gbé wa gbà. Festac 77, wọ́n wá ṣó ẹ̀ lórí tẹlifíṣàn ń sìn. Ó gbé Ghana Must Go, the longest serving Igbo tó lọ lóyìnbó tí ò ní wàhálà. Wọ́n gbẹ́nu kalẹ̀ bọ́n pa màlúù, a máa fa trolley wọn ló strong. Kí ni báwo ni òṣèlú strong àti pé owó lówó ló ń lò, agbárí ló ń lò, olè ló ń lò, jìbìtì ló ń ní, irọ́ ti pọ̀ jù. Ìkan tó sọ láàárọ̀ yàtọ̀ síta lẹ́. Bẹ́ẹ̀ ló fi kó àwọn obìnrin rẹ̀, kó àwọn ọmọ tí ò ní ìdìbò pẹ̀lú bíjọ tí ò lè ní ìdìbò tó ti wọ 120 years ní jẹ́ kó lè wọ 90 náà, kò lè wọ 90.
Bàbá Tíbẹ̀tán àwọn tún ọ̀rọ̀ jáde nípa ohun tó ń jẹ́ irọ́.
Wọ́n dá àwọn àtàwọn Babangida dúró láti jìyà ní lórí irọ́, lórí irọ́, lórí irọ́. Abdulsalam tó lóòótọ́ bí ẹ ti lọ ń fi ẹ ti lọ sí mi, ó ti fi wọ́n lẹ̀ kí àdúrà ń dáìmù yẹn ti ṣe tiẹ̀ wẹ́wẹ́wẹ́, ọmọlọ́mọ tó bá tiẹ̀ lọ. Lẹ́yìn tó bá wò lẹ́hìn Abdulsalam tó gbé pèsè káàkiri ń táìmù yẹn, ọ̀nà lè lẹ́yìn sí ó ti rówó jí. Irọ́ ti pọ̀ jù. Wọ́n yí account two thirds. Nàìjíríà parọ́ títí wọ́n wá two thirds èèyàn. Richard Akindele. Nàìjíríà parọ́ títí títí tí gbogbo jọ́ọ̀jì Nàìjíríà wà ní court ní dam Tinubu. Gbogbo kóòtù wà ní time nígbà táwọn time ti Sàràkí ẹ̀jẹ̀ society generation báńkì bọ́ sọ́wọ́ olè, ń bọ́ sọ́wọ́, ń bọ́ sọ́wọ́ panṣágà, ń bọ́ sọ́wọ́ àwọn wèrè. Nísìnyí, àwọn tó lọ mọ́wọ́ bá ní báńkì, tó kówó ẹ̀ lọ bá ní báńkì, wọ́n ti lówó jù ẹ́ lórí automated machine tán ní. Tó bá ń sùn, wọ́n máa yọ commission. Wọ́n ti ṣàgbèrè àdẹ̀tí pa 23,000. 23,000 died in a day. Hallelujah. The topic for today: how did lie manage to enter your life? How did lie manage to enter your life?
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa.
Through your father.
Bàbá Tíbẹ̀tán àwọn tún ọ̀rọ̀ jáde nípa ohun tó ń jẹ́ irọ́.
Ọbásanjọ́ inherit lie from his parents. Then Marcus again inherit lie from his parents, but I decided to turn back. I didn't follow them. If I want to follow my father, he has two wives. I'm supposed to have eight because of my position. One will be in Dublin, one will be in London, one will be in America. One then àwọn míì ìdí wọn apapọ̀, èmi ìdí afẹ́ jáde, èmi ìdí awọnú, èmi agbẹnusókè, èmi ẹnu ọmú àti àdàbí ẹ̀yìn ìgbẹ̀tì. Sílẹ̀ kí kó wọn wá pẹ̀lú mọ́tò ká já wọn sí bí ọgbà kúkú wà, kí wọ́n máa ṣe bàlà, kí wọ́n máa ṣe yòlò, kí wọ́n máa ṣe yàlà, kí wọ́n máa gbẹ̀yìn. Àwọn wèrè wọ́n ti mọ̀ pé àjọ ń lọ sápáàdì mi ò gbàbẹ̀. Ọlọ́run ti yọ mí o. Èmi ló yẹ kó máa pè lórí yọmí, kì í ṣe orí yọmí ti Ìbàdàn yẹn o, èmi lórí yọ ìyẹn àbúrò ló jẹ́ fún mi. Wèrè ẹ̀ ò tó tèmi, wèrè orí yọmí ti Ìbàdàn ò tó tèmi. Orí yọmí máa ìyẹn sì bẹ̀rẹ̀, ó sì máa mọ̀ pé èèyàn máa kú. Tó bá ti yá pariwo ẹgbàá mi ò bọ̀tẹ̀ ìtàlẹ̀ mi fẹ́ pariwo ìgbà ni mi yóò ro tèmi fún àyàfi bàbá lókè. Mi ò bá sùn dáadáa, mi ò mọ̀ sùn dáadáa, mi ò bá dẹ̀ sùn dáadáa, mi ò sùn dáadáa náà. Tẹnu fẹ́ bá sọ, ṣé kí n gbọ́rọ̀ mi lọ bó nírọ̀? Ṣé kí n lọ fọ̀rọ̀ mi lọ yá bèjì àbí bàbá bèjì? Ṣé kí n lọ fọ̀rọ̀ mi lọ lọ́lá? Kí n lọ fọ̀rọ̀ mi lọ Tinubu? Kí n lọ fọ̀rọ̀ mi lọ Básanjọ́? Advice ló fẹ́ fún mi.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí ó lẹ́nu bàbá Tíbẹ̀tán nípa ààrẹ àná Ọbásanjọ́ àti Alhaji Hamzat Oríyọmí, kí lè ròyìn nípa ọ̀rọ̀ tí bàbá yìí sọ nípa àwọn méjèèjì? Bó tiẹ̀ jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ tààrà nípa Alhaji Hamzat, bàbá Ọbásanjọ́ ni wọ́n kó ní pápá mọ́ra ọ̀rọ̀ ẹ̀rígbó lágbára. Àmọ́ ohun tó dájú tó sure ni pé kò séèyàn kan tó pé láyé yìí, kò sẹ́ni tí ò ti ṣe nǹkan tí ò darí, kò sẹ́ni tó mọ nǹkan ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo wa náà láti ní ibi tá a kù sí. Kí lẹ rí sọ sí gbogbo èyí tí bàbá Tíbẹ̀tán sọ nípa àwọn méjèèjì yìí, bàbá Ọbásanjọ́ àti Alhaji Oríyọmí Hamzat? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.